Smiling at us today concerning Prime Boy.
Exactly.
There's another illustration that I want you to understand. When a layman carried a load on his head, load will be in a bent dimension. Anybody that sees the layman with the load will want to quickly castigate the layman and ask him, why is your load bent in this manner?
Sanshittu àti Grace ni o. Sanshittu àti Grace. Àwọn náà ti bàbá débi tó dé.
The layman will look at you surprisingly, that why are you concentrating on the load and you are not looking at my limbs? Don't you see that even my limbs are not even straight? So if the limbs are not straight, how can the load on my head be straight? This is a very objective assessment of what is happening in Justice for Mohbad. When we say SAN Shittu will take Baba Mohbad to prison, people thought we were just gaslighting. When we said the door to the Baba Mohbad destruction is SAN Shittu and his chamber, people thought we are just wasting our time by hammering on the relevant. SAN Shittu is Emperor Joseph Aloba's doom, and I'm still saying it again. As it stands today, Emperor Joseph Aloba is fighting a handicap match. A match that is called people that are conversant with wrestling, they usually refer to some matches as handicap match.
Honestly.
When you have one person fighting two people, one person fighting three people, one person fighting four people, that's what we call handicap match. Now, Emperor Joseph Aloba is fighting with Wunmi Cynthia Adebanjo. Is fighting with Mr. Gucci. Is fighting with Iyabo Ojo.
San again. San.
Is fighting with Lagos State government. Is fighting with all of them and is doing so alone. Baba is now fighting a handicap match, including SAN Shittu on the side of Wunmi Cynthia Adebanjo.
Exactly.
SAN Shittu,
Exactly. Grace is inclusive o.
whosoever cares to listen.
Grace is inclusive o.
SAN Shittu, yes, God bless you. SAN Shittu is now with the enemy of Baba Aloba. I will keep saying it. I will continue to say it. And what you have seen so far is the testament of the reality that SAN Shittu is working to destroy Baba Aloba.
Bam.
Is working to cage him. Is working to do what? To disparage him. Is working to mess him up, to disgrace him. Is working to reduce him to a shadow of himself. Is working to turn the public against him. Is working to turn him against the public. Is working to make him become isolated, dejected, and whatever you want to say it. SAN Shittu is here to finish the assignment of Odumosu. When you are hearing the finisher, the author and finisher of our faith, that is Jesus Christ. But SAN Shittu is the author and finisher of Baba Aloba's destruction.
Of justice for Mohbad. Hey, yeah. Hey.
SAN Shittu has come not to do anything, but to destroy the remaining hope that people have in that man to be fighting for justice. And that is the bottom line. So if SAN Shittu, Almighty SAN Shittu, suddenly said he does not know that Baba is on bail concerning the petition written by Mr. Gucci, Mr. Saidi, don't you see that something is wrong somewhere?
Àbí?
If SAN Shittu could tell the critical thinkers that it was not the right time for them to sue Wunmi and all those in the house, and we only wait for all of us on social media to tell him the right thing to do about writing petition or writing a sue letter, don't you see that something is wrong somewhere? If SAN Shittu, as intelligent as a general in his legal field, he claimed to be 40 years experience, does not know that phone forensic and CCTV data analysis, data forensic is one of the important tools to unravel how Mohbad died in that house.
You see. And
And you don't see anything wrong in it. And you are not saying because and you are surprised now by the name is he added to the document. Why are you surprised? Why are you surprised?
Ah, ó fẹ́ ó ti bà justice jẹ́.
Me, I am not surprised. Me, I am not surprised. And I'm still maintaining the fact that Baba Mohbad did not sanction that letter.
Sanshitu.
The same thing that played out with the DNA that Odumosu, don't forget, when Odumosu boys, Odumosu baby lawyers, when they were in court concerning DNA, before we sack him, don't forget, what did they tell Baba Mohbad? It was on phone they told Baba Mohbad that, these are the things, no, they don't approve DNA. Oh. And Baba Mohbad said, okay, okay, okay. Did they tell Baba Mohbad the conditions of the DNA? No, they did not.
They didn't.
Until they approved that kangaroo DNA, they did not tell Baba Mohbad the conditions of that DNA. So when somebody said, before they release document, they must have given it to Baba. Baba must have read it. Baba must have signed it. Don't let me deceive you. It might not be the same way you thought about it. Oh. We are talking about the lawyers that are evil. They are ready to tell you that we have written A here. Meanwhile, they have written B there. You cannot be. Let me tell you something. When you are dealing with some certain professionals, and they are dealing with you with two minds, they can easily buy you. If you are dealing with doctor, you told the doctor, please, I have fibroma. Fibroma. Just help me to remove the fibroma. And you sign a document that confirms that the fibroma should be removed. And the doctor gets to you during surgery and decide to remove your uterus. Will you believe that your uterus has been removed? If not, that another doctor will confirm to you through the ultrasound and some other investigative method that it was your uterus that was removed, oh, and not the fibroma. Would you believe? You will not. Because it was not your uterus that you signed that the doctor should remove. The doctor has chosen to do whatever he wanted to do. And the same thing is what is playing with the issue of this SAN Shittu and Baba Mohbad. SAN Shittu will end up buying Baba Mohbad if care is not taken. And I'm saying it now. Let the whole world hear me clearly. SAN Shittu is working for this useless being, Iyabo Ojo and the rest of them. SAN Shittu is working for Lagos State government. SAN Shittu is ready to destroy Baba Mohbad's life. And I'm saying it, let the whole world hear it. Every step SAN Shittu is taking now is to continue to push Baba Mohbad to his end gradually. He's working for Wunmi Cynthia Adebanjo. SAN Shittu is working for Lagos State government. SAN Shittu is working for Iyabo Ojo. He's working for Rich Grace. He's working for Erelu. He's working for Saheed. He's working for anybody negative to this cause of justice. SAN Shittu is evil. The earlier we recognize that, the earlier we understand that everything should not be Baba Mohbad, Baba Mohbad, Baba Mohbad. SAN Shittu is the one that is steering the wheel of Baba Mohbad's life as we talk now. He has earned the loyalty of that man by using law terms.
Ah.
Section 24, Section 33, Subsection Kinikan. He has taken away the right of Baba to prosecute this case. Technically, he is turning Baba to a liability. Baba is supposed to be a treasure. SAN Shittu is stylishly turning into a liability. The same way they turn Iya Mohbad to a liability. After they must have told Iya Mohbad that you have committed offense, you have committed offense, you have committed offense, you have, make sure Adura does not talk. It's the same tactics they are now using for Baba Mohbad. They are trying to tell him that he has committed serious offenses. Yes, they are trying to tell him that he has committed serious offenses and there's a limitation to what you can do, there's a limitation to what you can say. You cannot come out and say this, you cannot come out and say this. Just keep quiet, don't go out. They must not know, they must not even go. They have gagged that man. SAN Shittu and his chambers have gagged him. And the world should be shouting.
Vengeance, vengeance. Do you know that Baba Mohbad said, tomorrow I'll be going to the court. When I come back, I'll come and feed you back on what I got from there, or as in what happened there, I'll come and feed you back.
We never heard anything.
Till today,
We never heard anything.
this man has not come outside. They've padlocked his mouth.
Baba is working with
He must not come out.
now. Baba is working with his greatest enemy in SAN Shittu. SAN Shittu is worse than Wunmi Cynthia Adebanjo. He who have ears, let them listen to what I am telling them.
So when you hear anything coming out of SAN Shittu, before you will say,
Person trying to deceive us? Is this person trying to make the public from this? It's okay. That's what I always tell people. I mean, I won't force anybody to trust me. I want to earn it. Irú reputation tí mo ń build with some embassies, tó bá máa di ọ̀la, tí gbogbo ẹ̀ bá máa fùnà, if they are trying to speak about me, tí n bá kọ̀ nǹkan pé báyìí, wọn ò ní yiri ẹ̀ wò pé méjì. Tí n bá sọ pé this person is involved in this, no, àwọn embassy àwọn pé, ah, tẹ́lẹ̀ bá ti lè sọ, he will never lie. He's not doing it because of anything. That is what I want to build. Because ìgbà mélòó náà ló kù tẹ́yà máa lò? Èyí ọjọ́ orí tí mo ti lò lórí orí ilé ayé, tí n bá lo half ẹ̀, the same thing mọ́ sí, wàhálà okó mi ò lè lé mọ́. Mi ì gbọ́dọ̀ lo èyí èjì tí mo lò ń sìn, èmi gan máa bẹ̀bẹ̀ fún kú ni pé àwọn ìyá máa wò mí pé kí n ṣáà kọ́ ṣáà pò wọ́n pé alàgbà ti lọ. So kí wàá ní kókó èjì tí mo ti lò ń sìn, tí n bá lo rú ẹ̀ again mọ́ èyí tí mo ti lò, wàhálà èmi fúnra mi máa bẹ̀rẹ̀ pé ah, ẹ̀ẹ́dẹ̀ yanjú mi ẹ̀yìn wípé kí n máa lọ, ẹ̀ẹ́dẹ̀ jọ, torí kò sí nǹkan kan mọ́ gbà yìí. So that means I cannot use almost the same age I've used. So what could, am I just going to die and just fizzle away? And I won't do it my part. Tọ́ba ní pé mi ì gbọ́dọ̀ máa wò pé òkè mo ti kọ́ nílẹ̀ ọmọ ti lélẹ̀ tó bá no ilé tó yẹ kó lè dàbí just a room lójú ọmọ yẹn tó bá fi dàgbà. What I need to build for my child and every other child is what all our children will benefit together. Good hospitals. As our commonwealth working together, let's build a generation that will understand the nitty-gritty of nation building. When I saw police officers, when they saw the passion and what I do, if police officers could be, I want to have one kọ̀ gbọ́ pé case báyìí ni kọ́ lọ dá sí, kọ́ lọ help wọn lúfọ̀, tó dẹ̀ ń wá, tó ń ṣe àdúrà, ọlọ́pàá dẹ̀ ń ṣe àdúrà pé ah, mo báyìí pé ọmọ, as somebody will say this country will not get better. Everybody ló mọ̀ pé nǹkan, everybody ló mọ̀ tó dáa, everybody ló mọ̀ bí ìlú ìṣe wà sensitive to. When you look at these people that did all this nonsense that were involved, they will make it look like àníṣe ẹ gbọ́dọ̀ béèrè ń fẹ́tọ̀ yín lórílẹ̀‐èdè yìí, àwọn máa pa yín bẹ́ẹ̀ pé wọ́n ti fún wọn ní license, pé ìjọba yìí ti sọ fún wọn pé ẹni tá a bá fẹ́ pa o, if me o, if I'm the president now and you are close, you can kill anybody, don't worry, I will cover you up. That's what they think. That's what they are trying to sell to you. That is what they are trying to sell to the international community, that if you are close to the president, tẹ́ bá ti lè lọ kí president ọtí ìyàwó, tẹ́ bá pààyàn àpagbé ní London government, as if the first lady o, the mother of the country o, kò ro ọjọ́ ọ̀la pé ah, what will happen to our own name? This position is transient. So we have to understand that the president is there because he wants to serve. He wants to make lives better. And it's not going to be giving anybody excuse. Don't let it close, mommy. Kẹ́ máa pààyàn, or kẹ́ máa pààyàn, kẹ́ máa expect kó gbójú. And the international community will look at it. Ìjọ tí wàhálà ẹ̀ bá wà ní ṣe máa tẹ́ máa dúró ẹ bá bẹ́ẹ̀ lẹ́lẹ́ni máa fèsì. So, like I said, it's not negotiable. As a matter of fact, it's a done deal. It's a done deal. But timing here, ọwọ́ náà ló wà. It's a done deal. If anybody is not believing, the time to do things is when people are not willing, when they are saying it can't be done. We're not going to be giving room for any unnecessary diversion again. I'm appealing to all of you. So those of you that still believe and believe in me, those that didn't believe initially and felt like, okay, let's go, I give kudos to you because bó ṣe máa rí náà nìyẹn. If people could believe the family, wọ́n tó sì wọ́n lẹ́yìn to this stage. So tell him back to gbé rọ̀ mi wà tó kàn dá àwọn tó fẹ́ máa dà yín ríboríbo. Some people will still get it because it's social media and the reality is staring at us. The koko of the matter is where they got the 3 seconds video. Ó ti ẹni ọ̀rọ̀ yẹn ti ó sọ lánàá. And everybody there, the police are like, ah, this guy, no. But it's, I mean, if I go into details, I don't want to go into details because I don't want to be tempted to do that. So let's just be resolute. What's it? Let's be resolute. Everybody that is necessary, they have to come and answer to the crime they've committed. But we are dealing with a tricky situation now. As you all can see, our problem with this case is Lagos State. It's obvious. But ó better ká máa dárúkọ Lagos State. Ká máa tí fi taratara go after the individuals involved. But we know them. We know the role they played. But that's it. So it will be solved. Everything will be sorted. Gbogbo àwọn tó ti rò pé ẹjẹ́ bá máa parọ́ lọ, ẹjẹ́ kò sí náà tó máa ṣẹlẹ̀. Because they thought kò sí. No, it's a different ball game and I won't say more than that. So that is on that. The Wunmi's case with us. Ẹ lè fi bàbá Mohbad sínú case yẹn o, kọ́ ọ̀dà yẹn máa tẹ̀lé wọn. Èmi máa yorùkọ tèmi kúrò ńbẹ̀. And that has been established. We'll respond to that and it has nothing to do and they will remove our name. My name must be removed from that order. Èmi ò sí lára ẹtí. That one is a temporary order, but it must still be removed. Kò kàn mí, mi ò ní kankan ṣe pẹ̀lú ẹjọ́ yẹn. Gbogbo rọ́dọ̀rọ̀dọ̀ tẹ́ ẹ̀ ṣe, ẹ̀kan waste owó dànù, ẹ̀ ṣe ká máa ṣe kàkà abuse court process, embarrass and make the judiciary look stupid. Don't dent the image of the judiciary. People have built their name for something good. Ẹ jẹ́ this is a matter of an innocent boy that was murdered. Tó fẹ́ jẹ́ kó injustice kó lọ gbé. And don't use the court unnecessarily for that nonsense because àwọn ò tiẹ̀ nígbà. Èmi ò lè sẹ́nu mi ò lẹ́yìn kú sáré mi ò lè gbà. Mo dẹ̀ ti fún yín sample pé wèrè wà ńlẹ̀. Èmi tí mo lè sùn títì. Wèrè tó bá kọjá ń jọ àjọ wọn sùn títì ń jọ yẹn ni. So wèrè gan wọn pé ah, eléyìí sọ lórí o, èmi gan sọ tó bá lóun ya wèrè, èmi gan ya wèrè. So kò ní sú wa, kò ní rẹwà, Ọlọ́run á fún wa lẹ́nájì yẹn táwa fi dé ogun bẹ̀. So at the end of the day, we gonna get there. Dàmọ́lá sì wà l'Ábùjá. Don't worry, Dàmọ́lá sì ó ti di honourable member l'Ábùjá. Wọ́n ẹ ti dìbò fún Dàmọ́lá ti ẹ máa ń gbọ́ láì tí ẹ dìbò ó ti wọlé. So I want to say thank you to everybody that came through yesterday. I don't know how much time I need to show the appreciation. Those that came through day before yesterday and yesterday. At the end of the day, maybe people assume that Nigerians and adults that are practically or presumably on this app, they don't have a mind of their own. Only few people left. Now people lè máa tọwọ́ bọ̀ lára pẹ̀lú gbogbo ẹja tó sáré dàrú, ẹja àṣìgbà kan. Ó sì yẹn. So they know that we have the capacity to go far. If the government and the presidency and everybody, they have given us this kind of àti ṣetán báyìí o, ẹ ti rí pé ẹgbẹ́ wa, and we were able to do this. Of course, it's NGO lonely the onslaughts. We have to play some certain role to expedite some of the things that we are doing. Because at the end of the day, the government will look at it. Whatever you are doing with this case is not part of a budget. So, ọba sọ pé ká máa fund gbogbo cases tó wà l'Abuja. Mr. Yomi Fabiyi, èló gangan ni wà ní budget tàwa budget lẹ̀? Do you know we have nothing less than maybe 2 million cases ló wà l'Abuja? Kankan bẹ́ẹ̀ máa sọ pé àyè ti kọ́ wá, ó yá ẹ kà bẹ̀rẹ̀ sí kó fáwọn ọlọ́pàá yẹn máa lọ ṣe, kò possible now. So when it involves an NGO, a body that is being supported by the public, so ó easy for wọn láti expedite. They won't ask you. Wọ́n ní tá a máa ṣe. So ńgbà tá a ṣe léèzìn, agbègbèsè, you all saw the you can see the results. And it's better now. So everything will come to front. That's why you see them trying to attack. They will try to attack that power, that nucleus of investigation, because ṣé àwọn ọmọ pẹ̀lú Kàrímọ́ yẹn lẹ́bọ̀tọ̀ yẹn, ṣé àwọn pẹ̀lú yẹn gbogbo bàtà àwọn èèyàn mọ̀ tọ́rọ̀ pé èèyàn gidi ni, tọ́rọ̀ pé kọ́ ṣàánú ẹ̀, òun náà wá justice fún Mohbad. Ta ló máa mọ̀ pé ó máa gbọ́ pé case fẹ́ débi kó máa bú sẹ́kún on live, because gbogbo wọn ò fẹ́ kí investigation yẹn dé. Tí wọ́n bá ṣe proper investigation gangan, àwọn kan mọ̀ pé ọ̀rọ̀ yẹn máa padà, àṣírí àwọn padà tú. Kàrímọ́ tèmi bá ṣe ọ̀rọ̀ CCTV neighbor, I will show you people one thing now. Kẹ́lẹ̀ mọ́ gbọ́dọ̀ tó ti pa òun mọ̀. I will show you guys now. Mo ń bọ̀. Come and see. Ẹ kọ̀ wọlé yìí.
Wọ́n fún bàbá yẹn sọ, bàbá yẹn lè try dáadáa. Mo láti bàbá yẹn.
Ṣé ẹ rí?
Hello.
Ok, mo ti rí. Yà, mo rí, mo rí.
Ẹ ẹ yẹ mo dá àgbàrá ẹ mi pẹ̀lú ọlọ́pàá tó tẹ̀lé mi.
Ẹ ra sà. Yà. Ah, ok.
Ẹ ibi kílíníkì ni Mohbad yẹn, ẹ ṣáà mọ̀ kílíníkì pharmacy
Mi ìtàlẹ́yìn yìí. Ok, ẹ yà, ok, mi pharmacy yẹn. Ok,
ẹ yé sílẹ̀.
ok.
Ẹ estate Mohbad yẹn ṣáà rí?
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
So mo ti lọ ṣe ẹ̀gbọ́n ẹ̀jẹ̀ wọlé ẹ má bọ̀ ẹ má bọ̀.
Ok.
Ẹ hold on. Mo ti lọ ẹ gbọ́, mo ti lọ kọ statement.
Yes, sir. Sorry.
Mo ti kọ statement tó dé yẹn là ń dúró dè. Ó yẹ yín.
Ok.
So nígbà tó ti dúró dè wá títí àwa ní traffic fún almost 4 hours. Afẹ́fẹ́ bọ́lẹ̀.
Traffic.
So ó wá ní ká dúró dè wọ́n bì ó máa gbé wa. Ẹ ti understand? So ti yín. Hello.
Network o, network.
Ẹ ṣé ẹ gbọ́ mi báyìí sìn?
Ok.
Wọ́n ti wọ́n ti approve kìnìún yẹn, wọ́n ti try gan, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Mo ti ń gbọ́ yín sí.
So ti yín.
Hey, yeah, ẹ rà sir, yes sir, thank you sir.
So
Ẹ ṣé gan sir, God bless you.
wọ́n máa proceed lọ sí court. Wọ́n bá ti gba court order yẹn.
Ẹ ẹ
Mo ti lọ fi ilé Mohbad àti ilé máa yẹn wọ̀n. No, tẹ́mi bá lè tẹ̀lé wọn wá, but wọ́n máa tẹ̀lé wọn wá.
ok.
So before Monday sí Tuesday jáde.
Ẹ máa ní láti tẹ̀lé wọn. Ẹ máa ní láti tẹ̀lé wọn.
Ẹ náà ni mo kàn mú wọn wá in case táwọn wá fi ṣe wọn fast. Plane ní táyọ̀ mi àwọn ṣe àwọn fast.
Ok,
So mo ṣe fèlè mú wọn wá.
ok, ok, ó yé mi.
Ṣé ẹ get mi? So wọ́n ti lọ wo bẹ̀ yẹn. So gbogbo iṣẹ́ tó other things màá lè ṣàlàyé fún fully.
Ok,
Oye yín.
ok, ó yé mi, ó yé mi.
So tó bá ti dé stage yẹn, tó bá ti rí lady yẹn tó ti gba stage.
Ta ló ń pè yìí irú àwọn èèyàn burúkú lè báyìí? Ṣé ẹ ṣáà ti rí? Now, you know when people like this will come up, ó ní ìrẹsì ẹsẹ̀ fún ìyàwó yẹn ń parọ́. She knows the truth. Estate Mohbad lawa yẹn. This was December 5th, December 5, 2024. Ní date. We're already in Mohbad's estate. I took the police down there. Àti mú ọ lọlé Mohbad. Àṣegbogbo àtẹ́mi ń sọ. Àṣegbà ẹni pé kò ṣe pé olóhùn fún mi lówó o. Kò fún mi lówó kọ́tọ̀ dà. Ẹ̀mọ̀ káwọn kan sọ pé wọ́n ní torí ọlọ́mọ ayé kí ọ̀ṣẹ́ rìn. Nítorí èmi fẹ́ gbowó lọ́wọ́ Kàrímọ́. Lèmi ṣe ń tẹ̀lé. Arrant nonsense. Ẹni pé mo sọ pé mo ti lọ gba court order. Ẹni pé àpàdà ló court order yẹn. We used the court order, we got into Mohbad's house. We got to the neighbor, and we lifted the hard disk. But àṣegbó ọgbà tẹ́mi sọ, tẹ́mi ò mọ̀ pé ọ̀tá ni mo bá dì. Public náà ló ní. Kàrímọ́ nìkan ní kẹ́ bá ṣiṣẹ́ o. Òun náà ń pè mí léraléra everyday. Ebi mọ̀ pé mo ti wọ gálo. Kò ṣe pé justice for Mohbad gbogbo ìtàn ṣe fún yìí. Ọlọ́run, ẹ̀rọ kú sílẹ̀ àìlọ́bẹ̀. She's making people think I was not doing the right thing. Mo kàn wo gbogbo àwọn tọ́pẹ́rẹ́ àwọn lágbàlagbà tó wà bẹ́ẹ̀. I've forgiven a lot of people. But you can see myself. This was December 5. I came to Nigeria December 3rd. 4th, mo lọ police station. I went to write my statement. That's how they have to look for Famuyiwa, Àbúrò Baba Mohbad, and the Sheyi guy. And then went further. The court, nígbà tí mo ní pé wọ́n lọ́rọ̀ tó ṣe nìyẹn. That was when I said, oh, I'm sorry, God. I am not working with any legal team. Kìnìún kan Baba Mohbad, Ọlọ́run ò ní jẹ́. I am proceeding by myself. Torí gbogbo, you will see anybody who just on their camera. Oh, kìnìún kan, irọ́ ni kìnìún kan, kìnìún kan, it's pure nonsense. They will not allow you to work. Break the Silence Foundation is.
You. And I have reputation to protect. Now, this is a lady I thought was being genuine. Ẹni bọ́ díò ló wà, mo láti gbé sí kámẹ́rà. Ẹ jọ, irọ́ wo ni mo fẹ́ pa nílé ayé bí tí mo bá láìfò dé yìí? Mi ò gbowó lọ́wọ́ Kàrímọ́ fún any investigation. Tí mo fi kọ́lọ́pàá tó lè tẹ̀lé yàn Nàìjíríà tẹ̀ mọ̀ yìí. Àwọn ọlọ́pàá tó kú wà ní géètì mọ́tò ó dọ̀kù. La sáré move tí kẹ́ ẹ sọ pé òkè òun ti dọ́dọ́ dé wà mẹ́ ah, the CSP had to follow aláti bọ́lẹ̀. Àwa dúró síwájú bíi pharmacy ibi ilé Mohbad. Àdúró lè kó wá gbé wa lẹ́yìn tí mo ti mú wọn lọ sí ilé bẹ̀. You can hear. Ẹ jọ, màá wá kúrò láti London, màá gbọ́nà ilé mu street Mohbad lọ nítorí kíni? As at this time, none of you know about this thing. Mi ò bẹ̀rẹ̀ anything lọ́wọ́ anybody. Tí ó bá ṣe pé bóyá tó bá yẹ pé mi nìkan ni mo dá ṣe kinní yẹn ni, tí mi ò involve ru Kàrímọ́ yìí, tí mo kọ̀ dá ṣe, nobody will know we are lifting any CCTV. I would have finished it up, because these criminals, wọ́n kàn ṣe bálabàla ni wọ́n understand pé the arm of the law and the hand of justice is long. Òkúta sí ẹsẹ̀ wà ń ta. They cannot be perfect in what they do. So look at me, December 5. Ẹ mọ̀ kọ́ máa gbọ́ oríṣiríṣi jáde, ẹ mọ̀ kọ́ máa rẹ́rìn-ín, màmá wò ó pé kí lè mọ̀, kí ló mọ̀ ń pa investigation. Intelligent community ó parọ́ kó wà nù àmì mo ní eléyìí ò ṣe, eléyìí ò ṣe, eléyìí ò sí ní ẹ máa rò pé Yomi ò ní kọ̀. Mo ní ẹ rí ẹ mẹ́tẹ̀ ń bá dì. You really people did not really know, because mo kọ̀ wọ́n gbà láti ilẹ̀ kí lẹ́yìn ṣe tó kọjá kéèyàn ṣòótọ́ pẹ̀lú àwọn èèyàn, stand with the public. But you could see that we were in the estate, we were talking. Òun kọjá yẹn pé mo kàn fẹnu sọ pé kaná dì òní sẹ́ pé aláwa ní estate yẹn, kó sọ pé nígbà tó láwọn wà ní estate yẹn, mọ̀ bóyá bẹ́ẹ̀ ló wà tó tọ́ o. Ọkọ̀ láwọn ọ̀hún ti wà ní estate Mohbad ni o. Ọ̀hún I had to put it in video that look at the face of the police officer. Look at, we are here and we have taken this step. Àti gba order, àti gba gbogbo ẹ̀. You understand? So you can see things that they do. Tó bá di pé òótọ́ yẹn ti ń bọ̀, they want to change your mind. Ìdí tó ṣe ń ṣe gbogbo nǹkan ṣe yẹn, some of them, they love the attention. Some of them, wọ́n ní dirty lára. Àwọn kan wà kó ṣe pé wọ́n like wọ́n bí bàbá ní justice, they are good with it. But when it comes to the attention, they love it. And if it is shifting to the right path, they don't care about whether it is the right thing. They just want to destroy it. Àwọn olú àwọn ẹ̀bẹ̀ yẹn, wọ́n make a life because ìlara tó bá ti pọ̀ ju talent tó ní lọ, ò lè lọ. So it's a serious smelling. Àwọn ogun tí mò ń face òun lára ṣe máa ń tẹ bá rí pé mò ń fi kanra sọ̀rọ̀, máa ń bẹ̀ pé kí ni mo kọ̀ ọlá pé mo kọ̀ tí bá kọ̀ tí tara bọ̀ nǹkan mo ní wọ́n terrible bí àti bọ́ta padà máa. I can't say you can't bully me out of anything, and there is nobody I cannot face. I can confront anybody because me mọ̀rọ̀pá, I don't lie. It's only in investigation about, okay, this is investigating pattern. Yeah. Tó bá rí pé okay, ẹ jẹ́ àsọ wọn pé a máa débẹ̀ lálẹ́, àti débẹ̀ láti ìjẹta, àárọ̀ la máa débẹ̀, a sì lè sáré débẹ̀ látàlẹ́ àárí wọn, because sometimes from our own experience, tó bá fẹ́ ṣe nǹkan ní ibì kan, àtàlẹ́ làwọn tó ti fẹ́ bàjẹ́ wọ́n ti máa débẹ̀, wọ́n ti máa mọ̀ nǹkan tó fẹ́ ṣe. So alẹ́ yẹn lọ́lẹ̀ jẹ́ máa débẹ̀. Tó bá ti rí presence àwọn èèyàn, àwọn náà lè land wọn. Tí high profile person bá fẹ́ débì kan lọ́la, the advanced team will be there. Tó bá jẹ́ pé ẹni tó yẹ pé more intense high profile person, two advanced team ní wọ́n wà. Is the first advanced team is the security advanced team that you nobody will hardly see. They will come in the night. They will station where in strategic places. Even a day before, wọ́n ti map out gbogbo tó máa dúró sí fáwọn first team yẹn, and they are already there. Tẹ bá ń sọ̀rọ̀, gbogbo bí tẹ wọ́n máa ti wáyà gbogbo everywhere. Ẹ jẹ́ ká ẹ cock your gun some meters before, wọ́n ti máa gbọ́, wọ́n ti mọ ibi tó audio yẹn ti wá. Then the advanced team ṣe máa dé lójú wọn mọ́. Ẹ kọ́ ni pé governor ń bọ̀ bọ̀, ẹ kọ́kọ́ nípa advanced team ti dé, wọ́n ti wá máa béèrè lọ́wọ́ yín. "Your Excellency is coming, is on his way in the next one hour. Where is the president? Where is the governor sitting down?" Mo ní governor máa dúró, ah, governor lè rú bẹ́ẹ̀ yẹn o. Ẹ sọ fáwọn èrò yẹn, àwọn ìyá yẹn ó dà yẹn kó wọ́n jọ ẹsẹ̀ kọ́ sọ́sẹ̀gbẹ̀, ẹ lọ park àwọn ẹsẹ̀ àpàbẹ̀ yẹn, governor máa gbàbí wọlé. So Àwọn ní advanced team. Iṣẹ́ táwa tó ti kọ́ wa ni. So these are things that we're trying to bring to fore in cases like this. But the only thing tó rí pé ó dá wà lálẹ́ rẹ̀ ni pé for you not to start, if I started from beginning and with this level of interest to deliver justice, nobody will distrust. And kò ní, I might not go this route tó jẹ́ pé òun ló padà wá sílẹ̀, tó jẹ́ pé ó lẹ́gbẹ̀ẹ́nu, because this route téèyàn gbà yìí tá a máa padà tá a fi rí ẹ̀gbin yẹn pọ̀, because kò sí wéé fẹ́ rí, it's gonna be back and forth. A máa jágbà, wọ́n máa tẹ̀, wọ́n máa lẹ́ padà, wọ́n á jágbà, wọ́n á fàyà síta débẹ̀. But ẹni tó bá lọ́jú inú tó ní gbogbo ẹ̀ á mọ̀ pé at this stage I have nothing to hide. I have nothing to hide. I have nothing to hide. I have nothing to hide.